Wetin we carry for her.
But e dey move closer before dem go sabi.
I said they never know wetin we carry for body.
But e dey move closer before dem go sabi.
Ọ̀kín lọ lọ́jà ẹyẹ, kìnìún ló ló lajú.
Ẹyẹ tó dorí kodò bí àdán, wọ́n pẹ̀jẹ̀ lẹ́nu.
Ká ṣiṣẹ́ fún ilẹ̀ bàbá wa. Ká ṣiṣẹ́ fún ìlú bàbá wa. Ká jùmọ̀ sowọ́pọ̀ ká lè gbódúdú àga.
Odùduwà kò bá lè gbé wá.
Ọmọ Odùduwà ṣègìrì. Ẹ dìde fún ẹ̀tọ́ adúláwọ̀. Ká lè jọ jùmọ̀ gbé délẹ̀ ìlérí. Ká wálé gba ògo ilẹ̀ wa. Ká ṣiṣẹ́ ká lè jọ gbàdé. Ká lè gbàdé adé adúláwọ̀. Àwa ní ìmọ̀lẹ̀ tí yóò tàn káàkiri.
Pé ọmọ Odùduwà ni wá.
Koiki Media, àwa là ń gbé tò lárugẹ.
Ètò tó pọ̀jù owó tiwa máa ní.
Kásà. Ẹgbẹ́ polówó ọjà wá kájé bugbá yín jẹ.
Ètò tó pọ̀jù owó tiwa máa ní.
À ń gbé sò lárugẹ, à ń gbàsà lárugẹ.
Ètò tó pọ̀jù owó tiwa máa ní.
News and sports, ẹ máa rí gbọ́.
Ètò tó pọ̀jù owó tiwa máa ní.
Ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi ló ní kí n máa ké tantan. Koiki Media, ọlọ́lá gbajúmọ̀ mi o. Máa bá ṣẹ̀rẹ̀ lọ o. Ọmọ Yorùbá nìyẹn, ọmọ Yorùbá tata o. À ń gbádùn rẹ, ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi, ṣẹ́yìn ló máa fìdí pọ̀ tẹ̀ mọ́lẹ̀ o. Ẹ̀yin lọ́mọ onígbò máa ń dé máa dé máa dé. Ẹ̀yin lọ́mọ onígbò máa wọ̀ máa wọ̀ máa wọ̀ o. Igbó máa wọ̀ tájòjì ò gbọ́dọ̀ wọ̀, àjòjì tó bá wọ̀ bẹ́ẹ̀ á dẹ̀dẹ̀ ní ẹbọra.
Fún ilẹ̀ ìbí wa, kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé má ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Sí orí ètò wa láti iléeṣẹ́ Koiki Media. Koiki Media, bringing the world closer to your doorstep. Ní báyìí, èní ní ọjọ́ 11 oṣù kẹfà tí a mọ̀ sí June 11. Àwa ní dédé 7:31, òun la fẹ́ fi tó yín létí wípé ẹ jẹ́ ká gbáradì ọ̀rọ̀ tí bàbá wa Professor Banji Akíntóyè tí wọ́n fẹ́ bá wa sọ ní alẹ́ lórí ọ̀rọ̀ òmìnira ilẹ̀ Yorùbá. Ẹ jẹ́ ká gbáradì fún, ẹ jẹ́ ká sọ fún, ká pè wá lónílé lálejò àtàwọn ìyá wa, ẹ jẹ́ ká gbáradì fún wípé bàbá Professor Banji Akíntóyè wọ́n fẹ́ bá wa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ òmìnira ilẹ̀ Yorùbá tó bá di ní alẹ́. Mo kẹ́wọn ẹyẹ ẹni ẹwọn ẹba ẹni ní lóko lájò fún ìgbáradì ọ̀rọ̀ bàbá ẹni Professor Banji Akíntóyè. Mo fẹ́ bẹ́ẹ̀ ní sọ Ọ̀rọ̀ bí ilẹ̀ Yorùbá bí a má ṣe gba òmìnira, ẹ jẹ́ ká máa retí kó bá di lálẹ́, ẹ má gbóhùn láti ẹnu bá ẹni Professor Banji Akíntóyè. Ó máa sọ̀nà a máa gbà láti gbòmìnira fórílẹ̀-èdè Yorùbá. Bí Yorùbá ṣe ní oko ẹrú rẹ̀ ó tó gẹ́. Fún àǹfààní àwọn ìyá wa àtàwọn bàbá wa tó jẹ́ pé èdè Rẹ́mọ àti Ìjẹ̀bú òun ni nǹkan tí ó jẹ́ pé wọ́n gbọ́ tí wọ́n specialize lé lórí, torí ẹ̀ la ṣe sọ ní ohùn Ìjẹ̀bú àti Rẹ́mọ. Ẹ jẹ́ ká máa gbáradì gẹ́gẹ́ bí bàbá wa ṣe sọ. Wọ́n ní Yorùbá Nation Mega Rally ó máa wọlé bí olè tó wọlé lóru ni. Pẹ̀lú àṣẹ Ọlọ́run, òmìnira ilẹ̀ Yorùbá tá à ń wò lọ́ọ̀kan yìí á tó wa lọ́wọ́. A ní ṣe àṣetì, àṣeyè la máa ṣe. A máa ṣẹ́gun ọ̀tá, a máa rẹ́yìn odi. Ibi ire tó wù wá láti dé, a máa débẹ̀ láyọ̀ àtàlàáfíà. Nítorí wípé ibi gíga òun ni àwa ọmọ Yorùbá, ibi gíga òun láyé wa. Gẹ́gẹ́ bọ́n ṣe sọ fún wa, wọ́n ní ká wọ gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ fún wa, wọ́n ní ká máa wọ pé white white la máa wọ̀, pé white white òun la máa wọ̀. Èmi gan fúnra mi gan mo ti ń gbóòórùn òmìnira ilẹ̀ Yorùbá, torí kí wọ́n tó sọ pé white white ni a máa wọ̀, èmi gan láti bí ìjẹta mo ti ń wọ white white. Gẹ́gẹ́ bí wípé àmì ara gan ti ń sọ fún mi pé òmìnira ilẹ̀ Yorùbá ó ti tó wa lọ́wọ́. Ẹ bá wa share program, ẹ bá wa like ẹ̀. Àwọn ọba náà dẹ̀ máa ṣe tiwọn ní ìrọ̀lẹ́ yìí. Ẹ jẹ́ ká ọmọ Yorùbá, ẹ jẹ́ ká lọ máa jó, ká máa yọ̀, nítorí wípé kò ní pẹ́ kò ní jìnnà tí a máa gbòmìnira ilẹ̀ Yorùbá. À ń sọ fún everybody wa wípé ẹ má jẹ́ ká jẹ ẹran ọdún ká ṣe fàájì kọjá àyè. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ló ti mu Colorado, ló ti mùmúkúmu, tó ti lọ kó sí kànga. Èèyàn kan ló kó sí kànga ní Kwara yẹn. Àsìkò ọdún yìí náà ni a gbọ́ pé àwọn Fúlàní wọ́n tún lọ attack àwọn kan tí ní Kwara. Àìmọye ìṣẹ̀lẹ̀ aburú tó ṣẹlẹ̀, a dúpẹ́ tó ṣẹlẹ̀ sí wa. Tá bá gbòmìnira ilẹ̀ Yorùbá, àwọn àjèjì kan ò ní lè máa wá láti wá máa ṣe wá níbi, láti máa ṣọṣẹ́ burúkú fún wa. Torí náà la ṣe sọ wípé ẹ jẹ́ ká múra sílẹ̀ dòmìnira ilẹ̀ Yorùbá. Torí òmìnira ilẹ̀ Yorùbá òun ni ká jẹ́ kó jẹ wá lógún. Òmìnira ilẹ̀ Yorùbá òun ni ká jẹ́ kó jẹ wá lógún o. Torí pé òmìnira ilẹ̀ Yorùbá ó ti dé tán, ó ti dé tán o. A máa gbà á pẹ̀lú àṣẹ Ọlọ́run, kò kí ń ṣagbára wa o. Ọlọ́run ọba òun ni. Nítorí pé Ọlọ́run ọba ló fi rán wa.
Kì í ṣagbára wa. Ọlọ́run Ọba ló fi wá mọ̀nà. Àwọn kan wà, ọ̀nà ilé olóṣèlú tó máa lọ gba 200 naira, ike rice kan, 5,000, 10,000 lọ́wọ́ wọn. Ibẹ̀ lọ́lọ́run fi àwọn yẹn mọ̀. Ṣùgbọ́n Ọlọ́run fi àwa mọ̀nà pé òmìnira ilẹ̀ Yorùbá o, òun gangan ni ká jẹ́ kó jẹ wá lógún o. Òun ló jẹ wá lógún, òun ló jẹ bàbá Professor Banji Akíntóyè lógún, òun ló jẹ bàbá wa ṣe Sunday Igboho, Adéyẹmọ Ìgbòho Òòṣà ló jẹ wọ́n lójú, òun ló jọ bàbá wa Ọláyẹmí Kóìkì ló jẹ wọ́n lọ́kàn. Torí ẹ̀, ẹ jẹ́ ká máa gbáradì. Òmìnira ilẹ̀ Yorùbá ó ti dé tán, ó ti dé tán o. Ẹ má rò pé eré ni o. Ẹ jẹ́ ká lọ máa múra nílùú sílùú, níletò síletò. Bàbá máa announce lálẹ́, wọ́n máa sọ báyìí máa ṣe fún wa. Ẹ jẹ́ ká máa retí. Kò ń ṣe pé iléeṣẹ́ Koiki Media ló sọ o. Ọ̀rọ̀ tí bàbá Professor Banji Akíntóyè bá ti sọ, òun ni kẹ́ jẹ́ ká tẹ̀lé. Ẹ má jẹ́ ká kọjá àyè. Bàbá wa Professor Banji Akíntóyè, wọ́n máa bá wa sọ̀rọ̀ lálẹ́. Ẹ dẹ̀ máa gbọ́, bàbá náà fẹ́ jẹ́ káwọn ọba kan ṣe tiwọn. Ẹ máa gbọ́ yẹn náà láìpẹ́ láì jìnnà. Lẹ́yìn yẹn, bàbá Professor Banji Akíntóyè, wọ́n wá tọ́ wa sọ́nà bá a ṣe máa ṣe ọjọ́ tí Yorùbá Nation Mega Rally tó máa wáyé, wọ́n á sọ fún wa. Torí ẹ jẹ́ ká lọ máa gbáradì. Mega Rally ti sìn gan, tí ẹ bá lè gbé ẹ̀yọ̀ bọ́ta, eégún oríṣiríṣi láti jẹ́ ká ṣe Yorùbá Nation tá a fẹ́ gbà. Kò ń ṣọ̀rọ̀ ẹ̀sìn. Ò bá jẹ́ àfà wé láwàní ẹ wá, kò ṣáà ti wọ white. Ò bá jọ ní ṣọ́ọ̀ṣì, máa bọ̀ pẹ̀lú Bible ẹ, kó wọ aṣọ white. Kò bá tẹ̀ jẹ́ Cele, kò bá jẹ́ kérúbù, òkúta náà ni white white òun ni. Torí òmìnira tiwa, a fẹ́ gbà á pẹ̀lú ìrọ̀rùn ni. Òmìnira tí a fẹ́ gbà, a fẹ́ kó di omi ìnira. Omi ìnira kò ní jẹ́ tiwa o, torí wípé àwọn tí wọ́n kó wa lẹ́rú Lord Lugard, òun ló kó wa sí wàhálà tàwa yìí. Elédùmarè dẹ̀ ti ṣetán láti kó wa yọ kúrò nínú oko ẹrú àwọn amúnisìn, torí wípé tásìkò bá tó, wọ́n ní tó bá tásìkò àtiṣu, fùrọ̀ á là. Àsìkò àtiṣu ti wá tó báyìí, ó di dandan kí fùrọ̀ kó là, nítorí wípé orílẹ̀-èdè Yorùbá, òun ni ká jẹ́ kó jẹ wá lógún. Orílẹ̀-èdè Yorùbá, ẹ jẹ́ ká jẹ́ kó jẹ wá lógún, nítorí wípé àwa ọmọ Yorùbá, ọmọ aládé ni wá, a kì í ṣẹrú, a kì í ṣẹrú. Kò dáa kí ọmọ ẹlẹ́ran kó máa jẹ egungun, kò dáa kọ́mọ aláṣọ kó máa wọ àkísà kó tún wá máa dunnú. Ẹ má jẹ́ ká gbẹ̀bọ̀dè fúnra wa. Àsìkò ti tó o, àsìkò ti ìran Yorùbá láti lọ, torí wípé kò ń ṣe mímọ̀ọ́ṣe wa, Ọlọ́run Ọba ló ń dún, Ọlọ́run Ọba ló wà lẹ́yìn wa tí a fi ń gara, a fi ń sọ wípé Yorùbá Nation, no going back, no going back is our agreement. Bẹ́ẹ̀ ni, agreement wa nìyẹn, wípé a ní padà àfìgbà tá a bá gba òmìnira ilẹ̀ Yorùbá. Torí ẹ jẹ́ ká máa retí bàbá wa láti ìrọ̀lẹ́ títí di alẹ́. Wọ́n máa sọ ọ̀nà tá a máa gbé gbà àtọjọ́ tí Yorùbá Nation Mega Rally tó máa jẹ́ àti àwọn ètò tó yẹ ká ṣe. Bàbá Professor Banji Akíntóyè, ẹnu wọn lẹ ti máa gbọ́. Mo dẹ̀ fẹ́ kí gbogbo wa ká lọ tọ́jú ara wa, ká má jẹ̀jẹ̀kújẹ, má yẹ ká mu ọtí àmupara. Àfi tó bá announce pé àkékè ní báyìí, ẹlòmíì á lọ máa mu ọtí, á máa ya ayọ̀ jù. Ẹ má jẹ́ ká yàyọ̀ jù, ẹ jẹ́ ká ṣe é níwọ̀ntúnwọ̀nsí. Ẹ má yẹ ẹlòmíì á lọ mu ọtí yó, á kán lẹ́sẹ̀. Ẹlòmíì á mùmúkúmu, á sọra ẹ̀ dìdàkudà. Ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀, torí àsìkò tá a wà, ojú lalákàn fi ń ṣọ́rí. Èèyàn tí ẹ̀mí ẹ̀ bá wà, òun ló máa rí òmìnira ilẹ̀ Yorùbá. Ẹ jẹ́ bá a máa like program yìí. Torí ẹ̀, ẹ jẹ́ ká tọ́jú ẹ̀mí wa, ẹ jẹ́ ká jẹ jíjẹ, ẹ jẹ́ ká mu mímu, ẹ jẹ́ ká rìn bí ọmọlúwàbí. Àwọn tí wọ́n jẹ́ agbófinró ilẹ̀ Yorùbá, wọ́n gbọ́dọ̀ protect wa ni. Wọn ò gbọ́dọ̀ bá wa jà. Àwọn tó jẹ́ Nàìjíríà, wọn ò gbọ́dọ̀ bá wa jà, wọ́n gbọ́dọ̀ protect wa ni, nítorí wípé àwa ò bá tìjà wá, ẹ̀tọ́ wa là ń béèrè fún, torí ó wà nínú òfin àgbáyé pé kéèyàn béèrè fún ẹ̀tọ́ ẹ̀. Òun la ṣe ń béèrè ẹ̀tọ́ wa. Òmìnira ilẹ̀ Yorùbá, òun ni ká jẹ́ kó jẹ wá lógún. Ẹ̀tọ́ wa, òun gangan ni ẹ jẹ́ ká béèrè fún. A dẹ̀ ti ṣetán Láti jà fún ẹ̀tọ́ wa, torí wípé ẹ̀tọ́ òun ló ṣe kókó. Ẹ jẹ́ ká jà fẹ́tọ̀ọ́. Òmìnira ilẹ̀ Yorùbá á dé bá wa láyọ̀ àtàláfíà lágbára Ọlọ́run. Ijó á máa dé bájó fún wa, ayọ̀ á máa dé báyọ̀ fún wa. Ìbànújẹ́ ó kéré ó tóbi kò ní yálé ẹnì kankan wá lágbára Ọlọ́run, lágbára àwọn tó ní ilé ayé. Ijó máa máa dé bájó fún wa náà ni, ayọ̀ máa dé báyọ̀ fún wa ni. Iléeṣẹ́ Koiki Media, ibẹ̀ láti ń dábẹ́ ẹnu, ibẹ̀ láti ń fọ̀ bí òwe. Ẹ jọ̀ọ́, ẹ bá wa support iléeṣẹ́ Koiki Media kẹ́ lè máa gbádùn gbogbo ibi tó bá ti ń ṣe rally, torí ọ̀nà òfìfo ń dún yànmùyànmù. Ẹ túbọ̀ máa fún wa support pẹ̀lú owó, kò yẹ pé bóyá wọ́n ń sanwó fún wa lórí YouTube àbí kankan. Gbogbo àwa tá à ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀ gan, ó ní oye tí ọ̀gá wa Ọláyẹmí Kóìkì, ó ní iye tí wọ́n ń fún wa tí a fi ń ṣe gbogbo àwọn ètò tó yẹ ká ṣe. Lágbára Ọlọ́run, iléeṣẹ́ náà kò ní jóná. Ẹ jọ̀ọ́, ẹ bá máa support iléeṣẹ́ Koiki Media, ẹ bá máa support wọn so that kẹ́ lè tún máa gbádùn wa jù báyìí lọ. Ẹ ṣé, a dúpẹ́ o. Iléeṣẹ́ Koiki Media lẹ́ẹ̀kan sí, Koiki Media, bringing the world.